Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹni tó ti pariwo o máa kọ́lé fún, o máa ralẹ̀ fún, o máa ra mọ́tò fún, ọ̀kadà 10, márúwá 30 àti bẹ́ẹ̀sì lóríṣiríṣi náà máa lò. Ìyẹn wá kú tán, wá ní pé kò sí ohun tó kàn ẹ́. Ìyẹn eré èèyàn bẹ́ẹ̀ yẹn wá kú ọ wá ní o kò mú fẹ́ ntàǹdì ẹ lóye olórí burúkú tó fẹ́ jẹ gbogbo tó kó ọba ti fi mú túyà tán ó ti olórí burúkú ẹ̀dẹ́kẹ́ ọmọ.
Network ẹ̀pà gbóyin. Network ọ̀dọ̀ wọn.
Host, host.
Yeah.
Yeah, you see, from every nonsense, there's always a sense. To me, there is no court in Nigeria that is going to give any warrant if there is no concrete facts before it. Even the police cannot just declare someone wanted except there is evidence to the effect that several invitations has been made to the person and the person declined before they can declare the person wanted. However, unlike what I told people, you see, at a prison, at a cell or at a prison, it is not only meant for the criminals, yes. Even the innocent are so much in these places. So, tí òun bá feel pé òun ní anybody tí ó lẹ́bọ lẹ́rù, it shouldn't be a waste of threat. You put it before, if it is against me, if it's against anybody, you put it there. And the police will do thorough investigation. And whosoever later get to know that it was, what is it called? All she said is frivolity. The person can actually can approach the court to file a civil action against her and any law enforcement agency tó bá make use of. So to me, if you believe that you have 1,000 people they want to sink you, you are willing to sink them as well. Go ahead. We just encourage her. So that makes us to see the larger picture. Nǹkan tá a mọ̀.
Mr.
Yeah.
Luxury, let me give you some background information about the character of the person we are talking about here. We are looking at ending the social bullying, stalking that they term fracas. And the joy of people who are into fracas is to cook stories against somebody or look for stories that they will continue to use as materials to tarnish the image of that person forever. They have people in the force, even lawyers, judges who are their fans. And the only thing they are always after is to score cheap no, point. This lady has influence, godmothers that are very close to the force. In the past, there is a particular, this lady sat in London there accusing somebody in Nigeria of kidnapping and boasted of being a witness to that kidnap. Today, she's saying that she never knew. How can she be in the UK and knows what is going on in Nigeria? But that same person that she alleged then was detained more than seven times. Anytime that lady is detained and she presents her evidence, she will go. This lady in London will go to another police station. They will arrest her again, a victim again, lock her up. There was a time they even took her to court. She even went to DSS. What they are just after is that once you are picked up by the police, it's a news update for them. She will come out and say, "Ah, èmi ìyálàjà ẹ, Mo gbé ẹ. And whatever you are saying, even they will be recorded. If you take police to court for the matter human rights and you get anything, is the police ready to pay anything? They have taken whatever they need, news materials that they just want to use to bully you and claim to be champion on social media. This is somebody who went with bouncers to somebody's shop, invaded the shop, and was even boasting that you were any political talk, and kí yín ni. She's somebody who boasts of, she even sat down in UK and was directing Nigerians to kill their leader. She will tell you that she will even tell you where they are going to meet you and attack you. So she has even alleged that police, that she recorded police taking bribe from her, that they were negotiating that they want to collect it in dollars. So any police officer that now stood up or insists that the right thing must be done, what will happen is what we are witnessing now. This girl or this lady will carry some mushroom NGOs in Nigeria, and they will hide under the veil of fighting for human rights to be pressing for freedom. Somebody was given an opportunity to go and take care of herself. She's on bail and she's there from UK. She refused to come back to Nigeria, and she's paying some bloggers, some journalists to be writing rubbish against Nigerians. She's on bail. If she has any issue, she should come home. And you see that her threat that something is going to happen soon. You can be rest assured that something is going to happen. She will pay some people. They will do one RNG. They will say because they sent invitation to somebody. They will even claim at the end of the day that they didn't know it's a wrong address, or even if it is a right address. Maybe it's that person that is exposing her. They will now be sending invitation to somebody who is in America, who is not at home, to come all the way from America. That person has no issue. They just want to score points and balance issue. To say, oh, if I'm invited, you are also invited. You are. She can get many people as possible to be declared wanted. The only thing is that if the office that's in charge of that now, if you don't raise alarm that this girl is about to do something, no, police, if we see anybody declare wanted and it happens to be one of those that are insisting that justice must be done, then we know that you are paid for it. She will do it. But I'm happy that she's saying it. So we are waiting for the police that will declare anybody wanted. Then we know that they have been paid to do it. Thank you.
Thank you, sir. Hi, sir. I wish my talk will not be much. I will try to listen to just a minute or thereabout. You see, such a person, there are many ways to handle them. You know, I can tell you, that's why mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan wípé our system is largely condemned to be corrupt. But I can tell you we still have some people in this force, in the judiciary, that still has conscience. Yes. So I will just give a little, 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 little instances. I won't go deep into it. Everybody is aware about the case of what was his name? What was this human rights? What was his name? Farotimi. Everybody is aware of Farotimi's case. I won't go deep into it. You should know it has no connection in the country, but we all know what's actually ended it up and all that. Now, someone like this person that claims to have powers, that claims to have people all over. Yeah, this is one part of how such people are being handled. Why you take legal step, you come on social media and say to the public, even those that she has, that she's believing in, you could have make it clear to them that this you preempt, you tell them this is what she has boasted of, and we know this will come to be, and we are willing to see. So you are sending a message to them that it is now for you to choose either for somebody to like cow you or you get disgraced, because many, many of them still believe that they are going out of this force, and what becomes of them after retirement and all that. You see? But the truth of it all is that people should be able to like give the force in question body eating. Kò ní sú yín, kò dẹ̀ ní rẹ̀ wá. Appropriate body that you believe that they need to be informed to take action. We should not limit it to social media alone because, as I rightly said, either the courts, I don't know, in fact, the police can never be a Father Christmas, but I know the courts are not Father Christmas. It is only what you request of that they considered and thereafter. So if this woman comes forth and bully you, you don't just give it back to her like that. Take a civil action against her. Wherever she is, you can't say because you are in UK, you are in US, you are in Canada, somebody cannot sue you in Nigeria. When they sue you, they place service on you. Tó bá decline, the court will still go ahead and do the needful. And whenever you are around, if you have property in Nigeria, they level it on it. And if it's a criminal matter as well that is against her, unlike this one that people said she was given administrative bail and she has not been seen. Now, the police will not come out and say wípé àwọn tí arrest ṣe ọtí ẹ̀, àwọn ṣe gbá, àwọn ṣàwò kan. But if somebody or a group of people can raise a petition and in fact, since the police is not coming out to say wípé this is what they are doing, then a petition can be raised to them that fine, we've heard, oh, this woman has even said it wípé òun ti ra everybody pa, wípé bí case máa pa sí nìyẹn, pé heaven will not fall, blah blah blah. You get what I'm saying? The police will want to clear their name. Particularly whenever this is done, people should have this knowledge that anybody can petition Egbetokun. That's the IG. Anybody can petition Egbetokun. So if matter is being handled at, imagine a good example, Sango Ota Divisional Area Command Office, Abe Bridge in Benye, and somebody is now petitioning Egbetokun l'Abuja. The person jump CP, jump AIG, jump DIG, and went straight to Egbetokun. Do you know what the person is saying? The person is sending a signal. The signal is not only to the area commander, the signal is to the CP Lagos, AIG, DIG, that this very case must never be handled with levity. Do you know what I'm saying? So these are manners to which we handle people that believe that they are tricky. And again, I can tell you for free as well, if you now perceive after reasonable time, wípé even the IG is being biased, that's why you can have a press conference and address it. One good thing Nigerians must learn is this. Ikú tó máa pa every one of us ó wà ní ìpàkọ́ wa. You cannot say because I've said this, you will now change that ikú. It is a lie. So, and it is until we now begin to learn one thing wípé I'm going to die one day, but whatever I do now will be a legacy. So that is when we now begin to get it right. In as much you cannot go and meet the DPO, DPO ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ sí case nsìn, ẹni tí wọ́n ẹni tó ṣe báyìí àgbọ̀n nǹkan bẹ̀. You can always speak with your petition, and it's not a must to get a lawyer. We are all educated and we have the freedom of information. Yeah. So this are how you can, if you do, I do, he does, she does, then we now begin to ask ourselves, how many people is this person in question willing to? I don't know her. I don't know her. And if I should put up anything against her, I'm telling, I want to know better because my interest is involved. I heard people has been defrauded. I heard simply because I've contributed a dime to your charity that you claimed to change the life of the deceased. So by then, I have a right standard, I have a locus standi to know Where the case is and what becomes of the case and where the case will get finished to. You get the gist? So that's how it works.
Bro, Bro, ṣe é rí ọ̀rọ̀ matter eléyìí, ó ti kọjá gbogbo ibi tí ọ̀rọ̀ dé yìí, because Nigeria Police àwa kàn ń ṣe awareness ní títí wa nínú anyway, tó ti yé yín. So ọ̀rọ̀ òun àti Nigeria Police lọ́jọ́ ní ọ̀rọ̀, but ó ń put ẹ̀ sórí Ó ń put ẹ̀ sórí àwọn ènìyàn, ṣó ti yé yín?
Òun àti wọn ní ọ̀gá wa.
So òun làwa ṣe ń sọ wípé gbogbo nǹkan tó ń sọ pẹ̀lú ọlọ́pàá yìí, ó lè dúró ní UK kó máa sọ wípé o fẹ́ ṣe kí ni, o fẹ́ wá justice. Wá kó evidence tó ní, kó lọ sí Nàìjíríà, kó lọ bá àwọn lọ́ọ̀yà ẹ̀, lọ fi ṣe kí ni, lọ fi wá justice níbẹ̀. O kàn lè dúró náà kó wá máa ní òun sọ pé bí òun issue owó sí Nàìjíríà kó máa bẹ́ẹ̀ jẹ́jọ́ ẹ̀, kó máa bẹ́ẹ̀ kọ́ wọn kan. No, kò work in that manner. So òun ni ọ̀rọ̀ yẹn.
Lẹ́gbàá, bàbá mi lẹ́gbàá, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ̀yin panelist, mo kí yín o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á dé gbogbo ìgbìyànjú gbogbo wa lórí ọ̀rọ̀ yóò máa dé ládé àdẹ níṣe lásán. Ṣé rí òkété dùndú ẹ̀, ó dà ipò ó fẹ́ ní ata tó máa jóná dànù. So ó fẹ́ fi ọwọ́ agbára, ó fẹ́ fi pa àwọn ẹbí ìyá ìbejì, ó fẹ́ fi pa wọ́n lẹ́nu mọ́ lẹ́yìn ìgbà tó gbé ọmọ yẹn tó gbé sá lọ. Ó fẹ́ orí burúkú fẹ́ bá ẹni òkété. So ó wá ń sọ fún wọn sí pé ẹ kinní kan, ṣé wọ́n mọ̀ pé ẹ ìwọ ò gbé kinní kan, ò mọ́mọ́ wọn rí, ò ṣe lágbájá orí street níwọ. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀, òkété? Ó ti gbàgbé pé ìwọ ló lọ gbé ọmọ yìí pamọ́ sí ọ̀nà jíjìn níbi tí ò ti ní rí anybody. Ó máa ṣẹ̀sín àgbáyé, ó kú ti bẹ̀rẹ̀. Ṣé o mọ̀ pé ọmọ yìí àṣẹ ń ṣe ọdún kan ẹ̀ ni tó papòdà lẹ́yìn ìgbà tó ṣe gbogbo orí burúkú tó ṣe, tó ní pé ó máa dá lọ́lá, wàá gbé wàá lọ, wàá jẹ́ kó lo photoshoot ní December, àárín kankan àrómi ààrẹ jẹ́. Ó bá yé Folúṣọ́ jẹ́. Gbogbo oore tó ló fẹ́ ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe ní nǹkan kan. Ọmọ yẹn fìgbà kan sọ fún ẹ lórí láìṣà torí burúkú tó ṣe ń jọ sí i pé ó ní kí ló fẹ́ máa ṣe. Ọmọ yẹn ní ayanran lòún fẹ́ máa ṣe, òun fẹ́ máa dín nǹkan tà. Ọkọ ẹ̀ náà dẹ̀ sọ títí ẹ̀, ó ní márúwá lòun fẹ́ máa wà, ó ló máa ó máa ṣe, ó máa dirú, ó máa digba fún. You are going to support them. Ó ló sọ bẹ́ẹ̀. Ó ní nǹkan ibi táwọn lọ́wọ́ sí bí tó ti tọ́ parí ẹ̀sìn, ibẹ̀ ló máa ti bẹ̀rẹ̀. Ó ṣe anything lábára bẹ́ẹ̀. Òkú Fọlúṣọ́lá rí ní ìwọ lórí burúkú ọmọ òṣì yìí. NGO yẹn kò ní gbé ẹ̀ lágbára Ọlọ́run. Ó wá fẹ́ fi ọwọ́ agbára, ó fẹ́ fi pàwọ́ Ṣẹ́gun lẹ́nu mọ́ nítorí pé wọn ò lẹ́ni tó fẹ́ fi ọ̀rọ̀ lọ̀, wọn ò lé níyàn.
Legba, Legba.
Now.
Yeah, I heard you and I will follow accordingly. But now, nǹkan tí mò ń sọ fún yín, ṣe ń gbọ́ mi, òun lélẹ̀. Ṣẹ́rí, tá a bá wò ó sìn, ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ ń sìn, kì í ṣe family yín, kì í ṣe ẹbí yín. It's just nǹkan tí ẹ fi pé is wrong about this so-called about this guy, this person called Okete. Ṣé kò yé yín? Òun ni ẹ̀yin here and people are saying it, and I'm not saying èyí tẹ̀yin sọ ń sìn, ẹ̀yin sọ ni. Ṣé kò yé yín? Either tó bá wà bíbí ń sìn, ó lè máa gbọ́ ọ̀ kó lé àwọn ọmọ àwọn èèyàn ẹ̀ ṣé yẹn sìn that can pass information ẹ̀. Yeah. So, but what I'm saying in the nutshell is, ṣé mo pé gbogbo akọ́là ní gbogbo conscience wa vary. Ṣé kò yé? Ẹlòmíì tẹ bá pè é, tẹ bá bu láti ní ti di ọ̀túnla, tẹ pè ní oríṣiríṣi orúkọ tó jẹ́ pé tí àdètí kan bá gbọ́, aṣọ ẹ̀kan lọ pa òun, á sunkún pé kinní kan wà. Ẹlòmíì pé ẹlòmíì ìgbà tó ń pín tìjú kò sí ń bẹ̀, ẹlòmíì ò tiẹ̀ mind what becomes of his children. Ṣé you understand? But nǹkan tá à ń sọ ń bẹ̀ ni wípé tá a bá wá ń castigate most of his or her action tá a fi èpo wrong, ṣé èdè mi yé? Mo mọ̀ pé Tẹ́yìn bá lọ wo fídíò yẹn sìn, probably tí n bá rí àwọn tí wọ́n stand against ẹni yìí in whatever input, because since this matter is still ongoing, I as a person, I would like to be part of what's it called, the race.
Now,
It should not be limited to we are saying this one. She must be heard and the appropriate thing must be done.
Ẹ ṣe rí n tẹ́ ẹ sọ ń sìn ni wípé brother mi kan kọ nǹkan kan sí pé tẹ́ ẹ bá fẹ́ mọ anything pa ẹ̀, ìkíní, ẹ kọ́kọ́ kọ sí Google Dorcas Adéyínká.
I'm going there. Mo ti kà bẹ́ẹ̀, mo ti kà bẹ́ẹ̀.
Ó ti yé yín.
I'm going there.
Ẹ tún tẹ̀ sí YouTube wípé àwọn iṣẹ́ tó ń ṣe, so á wá máa gbé àwọn bó ṣe bully àwọn ènìyàn, á gbé wá fún yín.
YouTube.
Ó ti yé yín.
Kò sí problem.
So ní tí Google náà á gbé àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ àtàwọn tó ti bà láyé jẹ́, á gbé wá fún yín. So ìyẹn lẹ máa fi mọ ibi tọ́rọ̀ ẹ̀ dé, tó ti yé yín. So ibi tí mo máa ra mu dé nìyẹn, because ẹ mọ̀ pé mo rí pé ẹ tí mọ, mo rí ẹ tí mọ dáadáa nínú.
Lẹ́gbàá.
Actor.
Lẹ́gbàá.
Actor.
Má.
Ẹ jọ, gbogbo bó ṣe ń boast yìí tó ń ṣe oríṣiríṣi, àwọn tó máa gbé wanted, àwọn tó máa ṣe, ṣé àwọn tó bá ní case náà, ṣé wọ́n máa wòran ni? Ṣé wọn ò lè gbé gbogbo nǹkan yìí, wọn ò lè gbé fún right authority ni?
Mummy, ẹ má worry.
Because òun ló máa lọ pẹjọ́, òun ló máa lọ pẹjọ́, òun náà ló tún máa ń fọwọ́ ara ẹ̀ báyé ẹjọ́ ara ẹ̀ jẹ́.
Mummy.
Èmi ò rírú tiẹ̀ rí.
Mummy.
Ìwọ ló máa lọ pẹjọ́, ìwọ náà ló máa bọ́ ta.
Mummy, ẹ má Ìgbà tí mo sọ fún yín pé ó máa tí mo sọ fún yín
Ok.
Ló ń di èdè
máa fò jáde, ó fò jáde ní oṣù, ó fò jáde ní oṣù.
Ẹ ìwọ ló máa pẹjọ́, wà ní kọ́ má worry, tó bá dé wàá rí nǹkan tó máa ṣe fún ó ti ṣe kinní kan. Ah ah, kí ló dé? Kí ló dé táyé ọmọbìnrin ìbàjẹ́ bí eléyìí ná? Ẹ ó ti pẹjọ́, ó ti ṣe, wàá dẹ̀ dákẹ́, wàá máa wò. Ó ti gbé, ó ti lọ sí, wàá dákẹ́, wàá máa wò. Ìwọ ni wàá tún wá bọ́ sórí social media tí wàá máa sọ pé kọ́ má worry, tó bá fi máa tó 2 weeks, wọ́n máa rí nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n máa rí nǹkan tó máa ṣe. Ah ah, kí ló dé? Ah, ó ga o.
Ẹ jẹ́ ká máa play nǹkan tó sì sọ lọ.
Ẹ rí wípé this is no longer a joke because you all are going to bring evidence of your allegations.
Hello, Lẹ́gbà.
Hello ma.
Ẹ rọra.
It's not gonna
Ṣe wà dáadáa? Ẹ kú ètò.
Yes ma, adúpẹ́ ma. Báwo lọ́dọ̀ yín ma?
Tẹ bá rí i pé ẹni tó ń sọ̀rọ̀ yìí ó lójú bọ́ mi ò lójú lórí Facebook, ṣe fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n ti ó dà pé àwọn ọlọ́pàá gan ti kọ kinní kan lánàá, mi ò mọ̀ bóyá ẹ ti rí i.
Mo ti rí ma, mo ti rí.
Good. Then Mr. Ọlá Luxury tó ń sọ̀rọ̀, wọn ò mọ case òkété rárá. Àwa tí ń bò kété bọ̀ láti 2016. Kò yé yín sá, Mr. Ọlá Luxury. Òkété gangan kọ́ lorúkọ ẹ̀. Ìwà burúkú ẹ̀ ló mú wa fún ní oríṣiríṣi, ó lóríṣiríṣi orúkọ o tó fi kan orí òkété yìí. Mi ní sọ ibi tí mo fì sí, ṣùgbọ́n tẹ bá lọ wo kinní mi dáadáa, ẹ máa mọ ibi tí mo fì sí. Kò yé yín. So ọ̀rọ̀ òkété, Mr. Ọlá Luxury, ẹ ní gbàdúrà kọ́ta yín gan kó ní ọ̀tá ká tí máa sọ ọ̀rọ̀ ẹ̀.
Ọ̀tá nìkan pé kọ́ kẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ bí tí ó ń gbé gan.
Àdúgbò mi ló ń gbé, àdúgbò mi, a jọ ń gbé ní Woolwich kan náà ni. Kò yé yín. Ṣé wàá gbọ́, ṣọ́ọ̀pù ẹ̀yẹn kò ṣí sílẹ̀ rí o, especially látìgbà tó ti dé láti kínní. Ó máa wà nínú ṣọ́ọ̀pù bọ̀, ó máa wà wálẹ̀. Mò ń ṣọ́ gbogbo ìgbà tó tiẹ̀ máa ṣe kí n tiẹ̀ rí, kò sí rí, kò sí rí. Ó so much jẹ́yàn kan tó jẹ́ pé ìmọ̀ ẹ̀dá tó dáa, ṣùgbọ́n ó ti as per tí Àbíkẹ́ ṣe máa ń sọ, ọ̀bọ ní ó parẹ́, ṣọ́ọ̀bù ò ti wá parẹ́ ń sìn. Ìwọ tó lọ fẹjọ́ àwọn èèyàn sùn kan kidnap èèyàn kan, ìwọ yìí náà ló tún wá gbé ọmọ pamọ́, ọmọ tún wá kú sí ẹ lọ́dọ̀, ó tún wá ń twist narrative. Ṣọ́dẹ̀ ló pe gbogbo wa tá a wà lórí social media ni. À ń ṣọ̀dẹ̀ o, à ń ṣọ̀dẹ̀ rárá rárá. So kó lọ sẹ́kọ̀ọ́, kó lọ bá wọn dá ẹjọ́, kó yé pé àwọn elébi kan tó pè ní human rights. Ṣé human rights làwọn yẹn tàbí Bẹ̀lẹ́ Miss Road? Kò yé yín sà, ẹ máa bẹ́tò lọ.
Mo kàn ní kí n wá sókè nítorí Mr.
Thank you.
Ọlá tí wọ́n ń wò pé àpé bóyá wọ́n lè mediate. Lady yẹn ó ti ní ọ̀pọ̀lọpọ̀ Mr.
No,
Lẹ́gbàá.
no.
Lẹ́gbàá tó ń sọ̀rọ̀ yìí, part of our team ni.
Lẹ́gbàá.
Má.
Lẹ́gbàá.
Mo ní part of team Òkété lẹwà tẹ́lẹ̀, right?
Ṣáwọn ọlọ́pàá kọ̀ọ̀kan kan ni mo wà ń bíṣẹ́ látàná.
Ẹ ẹ wọ ẹ wo ọtí ọwọ́n kí lórúkọ ẹ̀?
Mo ẹ̀ṣẹ̀ ṣọ́kọ̀ nǹkan kan ní.
Mò ń bọ̀, ó yẹ kí n tẹ̀lé, mò ń bọ̀, ó yẹ kí n lè sí báyìí. Mo fẹ́ screenshot ẹ̀, wọ́n ọlọ́pàá.
Wọ́n ti dá lóhùn. Wọ́n ti dá lóhùn.
Ṣán ti dá lóhùn?
Ó wà lórí ó wà lọ́dọ̀ Samson.
Wọ́n ti Yeah.
Ok, màá wò tí n bá débi tí mò ń lọ, màá wò.
Wọ́n reply ẹ̀ pé ó sì ní ẹjọ́ kó máa bọ̀.
Mò ń drive lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ó lẹ́jọ́.
So àwọn ò lè yọ kinní yẹn kúrò rárá.
Kó máa bọ̀. Láíláí.
Àwọn human yóò ṣe human rights not to start with, because human rights wọ́n dúró fún àwọn aláìní ni.
Irọ́ ló ń pa. Elébi ni.
Human rights ò ní lọ máa bẹ́ẹ̀ ṣe housewarming, kò ní máa bẹ́ẹ̀ ṣe birthday kó máa jẹ̀bà pẹ̀lú ẹ̀gúsí.
Housewarming. Kó máa lọ jẹ̀bà lọ́dọ̀ ẹ.
Ẹ́.
Kó máa lọ kíyàn kan happy birthday.
Ìyẹn ò kì í ṣe human. First time tí máa gorí kíní eléyìí ò live.
Human rights alátẹnujẹ.
Kò yé yín.
Ayaba, Ayaba, Ayaba.
First time tí máa gorí live, Mr. Ọláìlárí Ọlálọ́gbìn, ìwà burúkú òkété ló fi lé host gan.
Yeah. Ẹ mọ nǹkan ni. Yeah, everybody is echoing.
Ẹ bá mú, ẹ bá mú, ó dà pé ẹkọ àmọ́ tẹ́kọ̀ fún wa bẹ́ẹ̀.
Ok, èmi ni mò ń drive, èmi ni ẹjẹjẹ mi.
Ok.
So tí mo ṣe ń sọ lọ sà, Mr. Ọlá Luxury, Mr. Lẹ́gbàá yìí, ọ̀dọ̀ ẹ̀ ló wà, kò yé yín.
Ọdún ẹ ni mo ti wà, torí ẹ ni mo yẹ wò pé
Ìgbà tí wọ́n wá rí i pé ah, ah, àwọn ò silly, àwọn ò daft, why is she always changing things? Wọ́n wá stay back a bit láti wò pé let me see what is actually going on. Ìgbà tó wá rí n tó ń ṣẹlẹ̀, wọn ni, "Oh, was I actually hypnotized or was I blind?" Lọ́sẹ̀ wá wò pé, oh no, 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 because èmi náà bímọ, mo dẹ̀ fẹ́ káwọn ọmọ mi náà jèrè ilé ayé. Tí màá yẹn ṣe withdraw nìyẹn. Ìgbà tí màá yẹn tún withdraw, ṣe fẹ́ gbọ́, he wasn't coming for her until she now started attacking the man.
Ayaba, you don't.
That is when the man now said, "Okay, come. Let me even say all I know. Gone. We're just backing you because we don't want to put you to shame. But obviously, anybody that leaves your team, you're always going for them. So I will let you know that I even know more, but I just decided to like to keep quiet because I'm part of your team." So ẹ jẹ́ hang up níbí báyìí sir. Ẹ take care, sir. Ẹ enjoy show yìí.
Yeah, Ayaba, Ayaba, you didn't get me.
Yes, sir.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Èmi ò tiẹ̀ gbọ́n pẹ́. Èmi kàn mo sọ fún ọ, my coming to the platform is just to make my own crusade as a lawyer, and I have my office in Lagos and Ogun State. Ṣe nǹkan tí mò ń sọ ń bẹ̀ ni pé it's not even to this person alone. Mo sọ yìí pé because now everybody ló ní NGOs. Ṣé kò yé yín? So nǹkan tí mi dá ń sọ ń bẹ̀ ni pé majority of people now felt wípé wọ́n fi NGOs wọ́n tún fi ń defraud Nigerians ni. Wípé so my own crusade is anybody tó bá feel tó bá wà reasonably suspicious wípé wọ́n mismanage fund, even if it's your ₦10 ló contribute sí, you can reach out to me. I will like use my own office in Lagos for free to like call for accountability through the appropriate commissions. That is what brought me down here. So I'm not even here to mediate because I am a mediator, but in situations we don't even mediate on it. When a crime is perceived to be committed, you feel it squarely. Do you get the gist? So I will take my time to go and I go to the YouTube and see for myself a lot of what is being said, and I will take a decision.
Thank you very much. Thank you, Mr. Olailari, for saying that.
You're welcome, madam. Yeah.
Ó sì máa wá bá yín, Mr.
And
All right.
Ọlá.
To let
Ó ti toró wà bí ó ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ó ì máa wá yín kàn.
Yeah, to say more on what you just said.
Wá bá yín náà.
Unfortunately,
Ó máa wá yín kàn.
Á wá twist ẹ̀ fún yín. Ẹ tí mò kété. Òkété ọ̀rọ̀gẹ̀dẹ̀ gẹ́gẹ́.
Unfortunately, I don't operate alone. Unfortunately, I don't operate alone.
Okay, sir. Hello, sir. With due respect, sir, this lady, she's got some godfatherism and all that on top, and she has SAN.
That work with her. So she's not just a small lady as we speak. But unfortunately, because all her cases are off the track, they can't. What we are discussing about is even still in court. We shouldn't be bringing it on her. But she's the one coming often, all the time, to say it, just to malign the police and government officials, saying, oh, they're being taken bribe because she offered bribe. She and her godmothers, they've been offering bribe from 2021. You get it? So she herself, she's got like, if you should listen to the voice note Legba played earlier, she said she brought like five lawyers to court. You get what I'm trying to say? For you to bring five lawyers to court, you know you are in a big mess. And if you should see the police wanted whatever, it's not just about the mother case. She's involved with EFCC as we speak as well for money laundering and all that. So our case is more than just we creating awareness. Our own awareness is just for those that don't know her, not to fall as scam, not to think, oh, she's actually genuine with her NGOs. She just started NGO just to know, to mock some people. Unfortunately, it backfires. I'll rest here, sir. Thank you very much.
All right. Yeah. Legba.